Ṣé wọ́n ń sun ẹran mẹ́ran kíkan ó kàn pápá ni? Ẹ fi Sunday Igboho lẹ̀. Èyí tó yẹ ká ẹ bọ́, ẹ bọ́. Ẹ fi Sunday Igboho lẹ̀. Ibi táṣọ yín ti ya tó yẹ kẹ́ ẹran ẹ̀ran, ẹ má máa gbèpè. Tẹ́ ẹ bá fi Sunday Igboho lẹ̀, tẹ́ ẹ bá fi Sunday Igboho lọ́rùn lẹ̀, ń tẹ́ ẹ lè ṣe, ẹni tó tún lè ṣe tó bá sọ̀rọ̀, ẹ máa yí ọ̀rọ̀ ẹ̀. Ẹ fẹ́ gbèpè. À ń lọ sí di Ògún, à ń lọ sí di Ọya Ọbàtálá, à ń lọ sí di Ṣàngó, à wá fi Olódùmarè dé ládé pé ẹ̀yin bàbá wa oníṣẹ̀ṣe, ẹ bá wa lọ sí di Ògún, ẹ bọ ya, ẹ fi obì gbígbóná kẹ́ fi bọ Ògún lé wọn lórí, gbogbo àwọn tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó kórójú. Á wá lọ sọ́dọ̀ àwọn aláàfáà tí wọ́n gbé, tí wọ́n dúró nínú ìṣọ̀kan ìran ọmọ kóòtù òjíire, tí wọn ò torí ẹ̀sìn kọ́ fọwọ́ òsì júwe lé bàbá wọn. Á tún lọ sọ́dọ̀ àwọn onígbàgbọ́. Ẹ képe tí wọ́n, ẹ képe tí ẹ̀yin àwọn ọmọ àlè àárín wa tó jẹ́ pé ìdí mọ̀dàrú náà ti ń jẹ. Kí ló dé? À ń kí à ń sá ẹlẹ́ẹ̀mẹni tó kú, tẹ́ ń dúró lókèrè, tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀, ayé yín máa parẹ́ lójijì ni tẹ́ ẹ̀ bá jáwọ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀fẹ́ kí ìran Yorùbá kó lójú kó ráyè ni o, ẹ̀ ní nísinmi. Ṣé kìí ṣe ògo wa ni? Ṣé kìí ṣe inú dídùn wa ni? Wọ́n ní kí paramọ́lẹ̀ ò ṣáájú, kí sèbí ó tẹ̀lé lẹ́yìn, àgbàdú kó tẹ̀lé lẹ́yìn, wọ́n ní wọ́n kó tẹ̀lé lẹ́yìn, kí òjòlá ẹ̀nà ọ̀ká kó máa wọ́ rúrúrúrú, kí òjòlá bàbá wọn máa tẹ̀lé lẹ́yìn, pé wọn ò bínú ìyálàyà ọdẹ náà kó dúró. Bó tiẹ̀ jẹ́ ẹgbẹ̀jì ológun ìkà akọ́kọ́ sáfẹ́mi náà. Kí àwọn ọba ilẹ̀ Yorùbá, kí Ọ̀ọ̀ni wà, Aláàfin Ọ̀yọ́, Aláké Tẹ̀gbá, Àkárìgbò, Olúbàdàn, Ọba of Lagos, ẹ máa bá mi kà á, bàbá wa Olúgbọ́n of Ilé Gbọ́n tí ó máa dáa fún wọn. Bàbá yẹn máa lo 200 years láyé nínú ìlera. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá ọwọ́ Ajérò, Èwí Ìtàdó, the great Ọlọ́wọ̀ of our land, kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, Òṣèmọ̀wé Tòǹdó, Déjì Ìtàkùrẹ́, Bàmí Olúbàkà of Ìbàkàland of Ọ̀kàland, Olùpọ̀tì Òrè Tọ̀tún, ẹ má bá mi dárúkọ àwọn ọba yẹ, kí gbogbo wọn máa wọ́ kán máa tò léra wọn lẹ́yìn. Ṣé wọ́n bí ìran díran ìyálàyà babalá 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 bababababa Fúlàní kan kó máa ṣe wá bó ṣe ṣe ṣojú, kó máa ṣe wá yín wọ́nran wọ̀nran mọ́ ṣe ṣe wá yìí? Ẹ̀yin tẹ́lẹ̀ fàlàáfíà láàrin àwọn ọba wa, ẹ máa kú ikú òjijì tẹ́ ẹ bá padà lẹ́yìn wọn. Ẹ̀yin àríjẹnímọ̀dàrú, ògo sọnù mọ́ ìran Yorùbá lọ́wọ́. Ẹ̀rí yẹ̀rọ kẹsà dá wàhálà lẹ̀, kẹ dá wàhálà lẹ̀, kẹ dá wàhálà lẹ̀. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀ o tẹ́ ẹ bá fẹ́ kúkú gbígbóná. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ ń kí ara ẹ̀ lẹ́nìí pé òun ọmọ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìgún la gbàfà láàfin. Ṣóṣẹ̀ ń kíra ẹ̀ lẹ́nìí ni tẹ́ ẹ sọ di topic? Ògùn ló máa pa gbogbo yín. Àwọn tó kù ń bá yín mu lọ́wọ́, mo ti bá yín mu lọ́wọ́ ẹ̀rọ láàárọ̀. Èpè là máa ṣẹlẹ̀ yín lórí gbogbo ẹ̀yin, gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró pé ìran Yorùbá ò ní nísinmi, ìbá àjọmọdé, ìbá àjàgbà ni, kó jọba ni, ọba amúgbó kan ni, kó jẹ́ ọba wọ́nranwọ̀nran kan ni, ilẹ̀ máa máa lanu, máa máa gbé yín mì ní, àfi tẹ́ ẹ̀ bá rìn lórí ilẹ̀ Yorùbá nìkan. Ilẹ̀ Oòduà á máa gbé yín mì. Ilẹ̀ kòtò òjíire, afẹ́fẹ́ tó fẹ́ ní ilẹ̀ kòtò òjíire á máa ṣọwọ́ òdì sínú ayé yín ni. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Ẹ̀yin kò ṣe kò jólúrè ṣe tó gbọ́kọ́ olúrè tó gbàdá olúrè tó fi kọ́gi. Ìgbà tójú pẹ̀ ìran kóòtù òjíire, Sunday Igboho ló dìde. I love one man, one kábíyèsí tí mo sì máa dọ́dẹ̀ bàbá mi àtà Ayédè lẹ́kìtì mi báyìí. Bàbá yẹn sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Bàbá ti experience àwọn Fúlàní tó wá ká bàbá yẹn mọ́ palace. Wọ́n pa ọba méjì lẹ́kìtì mi báyìí. Ìran Yorùbá wo ló lọ sí north lọ pa wọ́n, lọ pa ọba wọn, ọba títí wọn? Èyí tó yẹ ká mú gbọ́, ẹ̀ mú gbọ́. Lùkúlùkù ló máa gbé gbogbo yín mì. Gbogbo èyí tẹ́ ẹ fẹ́ kí ìran kóòtù kó jí, tẹ́ ẹ fẹ́ ká ṣọ̀kan. You know that if Yorùbá be in unity, that we have our unity, pé àti ṣèkì ìran Yorùbá á lágbára, àti mìwá á lágbára. Ohun tẹ́ bá bá lẹ́nu bàbá Ọ̀kẹ̀rẹ̀, Ọ̀kẹ̀rẹ̀ tí Ṣakí, ẹ ṣé bàbá mi. Ohun tẹ́ bá bá lẹ́nu bàbá wa Ọ̀ní, lẹ́ máa bá lẹ́nu ọba of Lagos, lẹ́ máa bá lẹ́nu bàbá wa Alákẹ̀tẹ̀gbá, lẹ́ máa bá lẹ́nu bàbá wa Olówù of Òwu, lẹ́ máa bá lẹ́nu bàbá wa Gbàgùrà ti lùlù Gbàgùrà, lẹ́ máa bá lẹ́nu bàbá wa Ọ̀sọ̀lọ̀ tìlú Ọ̀sọ̀lọ̀, lẹ́ máa bá lẹ́nu Olúbàdàn, lẹ́ máa bá lẹ́nu Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, lẹ́ máa bá lẹ́nu bàbá wa Òṣogbo yìí, mo ti gbàgbé orúkọ wọn, lẹ́ máa bá lẹ́nu bàbá wa Ọwọ́ àti Ọbọ̀kún. Làwọn ọmọ wọn á lè sùn, á lè di ojú méjèèjì pé àwọn bàbá wa ti sọ̀rọ̀, kò séwu. Wọ́n pé àwọn bàbá wa yẹ́lẹyẹ̀lẹ. Àwọn ọ̀nà ká tutù, ká tò papọ̀, kí ìran Yorùbá lè lálàáfíà. Ògo tó ti sọnù nínú ayé wa, ká lè gbé padà. Ìdí ìmọ̀dàrú yẹlẹ̀ yìí kan wà tẹ̀tí ń jẹ, tẹ̀tí mu, ẹ máa ṣòfò. Ìkúlẹ̀ abiyamọ máa dá yín lẹ́bi tẹ́ ẹ bá fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Tẹ́ gbogbo ẹnikẹ́ni tó ní èyí tí Sunday Igboho sọ ní palace bàbá wa Ọ̀nìrìṣà lánàá pé òun ó fi bí Sunday Igboho, ilẹ̀ máa lanu àgbèmí. Àwa náà ní fojú kékeré wò mọ́ fún yín. A mọ̀ pé ọjọ́ ọ̀la Yorùbá lẹ fẹ́ bàjẹ́, ọjọ́ ọ̀la kóòtù òjíire lẹ fẹ́ bàjẹ́. Ẹ fẹ́ kí ìran ọmọ aládé ó ṣọ̀kan. Àwa náà ò ní wò yín ìran kẹ́ ẹ tó báyé wa jẹ́, àwa máa báyé yín jẹ́. Kà á dá fọmọ tí jẹ́rú. Wọ́n fi ṣe yín ni, wọ́n fi ṣe yín ni. Ẹ̀yin ọmọ àlè, ọmọ ìrankíran, ọmọ àtọ̀húnrìn wá. Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé pé àtọ̀run lọ́lọ́run ló ti máa ń di orí ẹwà fún àkùkọ wáyé. Àìfàgbàfẹ́ nìkan wọ́n ní kò jẹ́ ká yóò rójú. Àgbà kì í ṣe ọjọ́ orí. Ọlọ́run lè wọ ọmọ kékeré kó gbé ipò àgbà lé lọ́wọ́, bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bí tàláàfin Ọ̀yọ́. Kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ balẹ̀ yìí jẹ́? Kí ló dé tẹ́ ní ìran ọmọ kóòtù òjíire ò ní ṣe kan torí ìjẹkújẹ yín? Kí ló dé tẹ́ fi ìwà ìkà yín tẹ́ fi sọ ìran Yorùbá dèrò ẹ̀yìn? Màmá mi kan bá mi sọ̀rọ̀ lẹ́nìí, ó fẹ́ wá ṣe kan nílé, ó ní ìbẹ̀rù ní wọ́n pa àwọn èèyàn wa ní Ìgbómìnà land. Ẹ rí yẹ sọ, ẹ kéde ọ̀nà ìkéde àlàáfíà tí àwọn èèyàn wa, àwọn ẹbí wa tó wà ní Ìgbómìnà tí wọ́n fi ní ìfọ̀kànbalẹ̀. Ìmí ìkàlẹ̀ mí sí ìran Yorùbá, ìmí ogun, ìmí mọ̀dàrú mọ̀dàrú tí ẹ̀jẹ̀ mọ̀dàrú bẹ̀rù ayé yín, ẹ máa gbẹ lójijì, ẹ máa gbẹ tẹ́ ẹ bá fi Sunday Ìgbòho lẹ̀. Ó jù yín lọ. He surrender everything that they have because of this race. Àwa Yorùbá tó dé òní ànígbà fún yín. Ànígbà fún yín tẹ́ ẹ bá fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀. Ṣé Sunday Ìgbòho ṣe ń kíra ẹni? Ẹ wá bẹ̀rẹ̀ sí ń tàṣẹ káàkiri, ẹ tẹ káàkiri, ẹ orí aláàfẹ́fẹ́ ni ó yọ ṣùtẹ̀ ẹ̀rù tẹ́lẹ̀ aláàfin kìnnìkan kan wèrè pẹ̀lú àwọn ọmọ burú, àwọn ọmọ wèrè tán gbọ́ ọ̀pá tí bàbá wọn ń gbé ọ̀pá wèrè kiri ni. Ọ̀pá yẹn la máa fọ́ wọn lórí tó máa kú dànù. Wọ́n fi ṣe yín ni. Ẹ àwa ọmọ olùkà àní gbàkẹ́balẹ̀ yìí jẹ́ àárín àwọn bàbá yẹn máa tò. Ẹ gborúkọ bóyá tó Ọlọ́run fi ń dùn, inú Ọlọ́run fi ń dùn sí wa ni.
Ó apẹ orísun wa ní Ilé Ifẹ̀, home of love. Ṣé òyìnbó mi yẹ correct? Mo ṣáà mọ̀ pé ìfẹ́, ìfẹ́, ẹ tún lè pè ní tó ń fẹ̀. Ìfẹ́ máa ń fẹ̀ ni. Ìfẹ́ tó yẹ kó máa fẹ̀ láàrin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin fẹ́ máa paná ìfẹ́. Ẹ ti yá wèrè, ẹ̀yin èpò nínú àlìkámà, ẹ̀yin èpò nínú. Everybody tó bá ti promote disunity among of the Odùduwà race, èpò ní. Adániwáyé máa fà yí tú, ó máa fà yí tú tí gbogbo tí gbogbo tẹ́ ẹ máa gbénu lé, ẹ máa gbúrò ìta ni, ẹ ní lè jáde, ọ̀run máa tì yín mọ́lé. Kí ló dé tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá ó ní ìsinmi? Kí ló dé tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá ó rí ògolo? Kí ló dé tó jẹ́ pé ibi ọ̀tẹ̀, ibi ọ̀tẹ̀ lẹ́ láti máa rí yín? Kí ló dé? Ẹ̀yin ìran yín sọ wípé Yorùbá ò Yorùbá ni ọmọ káàárọ̀ oòjíire, àwọn ọmọ Odùduwà, wọn ò ṣe é nu ẹnu fún, wọn ò ṣe é jà fún. Ọmọ ọlọ́mọ tó tún dìde pé èmi máa jà fún ìran mi o, èmi máa nu ẹnu fún ìran mi o, kó má gbẹdọ̀ sọ̀rọ̀ ni. Ẹ máa yí káàkiri. Ìṣẹ̀dá Sunday Ìgbòho ló máa ṣekú pa yín. Ìṣẹ̀dá ẹ̀ ló máa ṣekú pa yín, torí kò robi ròyìn ntọ́lọ́run ọba mi gbélé lọ́wọ́. Bàbá wa Ògún Ògúnṣùà, kábíyèsí ọba Mọdákẹ́kẹ́, bàbá yẹn ní mo fẹ́ kọrin kan lánàá. Mo ní mo fẹ́ kọrin kan tí bàbá yẹn lanu kó tó lórin àwo bá kó sí bàbá lẹ́nu. Ẹ ní orin awowo iṣẹ́ tó lùgbà lára ẹ̀ Sunday Igboho àjẹyè ló jẹ́ iṣẹ́ tó lùgbà lára ẹ̀ ọmọ Adéyẹmọ àjẹyè ló jẹ́. Màmá mi ọmọ Olódùmarè á dá fún yín, Òdùmarè á máa wà pẹ̀lú yín. Orin awo ó kó sí bàbá yẹn lẹ́nu. Bàbá mi àta àti ọwọ́ ẹ̀ ti ayédè, ó ní kì í ṣe ìjà ara Sunday ló ń jà fún, ìjà gbogbo wa ni. Ẹ ṣáà fẹ́ sọ olóore Yorùbá, ẹ fẹ́ sọ olóore káàárọ̀ oòjíire, ẹ fẹ́ sọ di ọ̀tá. Irọ́ lẹ pa. Ògún máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan, Ògún máa pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ àwa mọ̀ pé ẹ fẹ́ kó lọ sí Ilé Ifẹ̀, ó ti lọ. Ó dẹ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ lánàá, ó sọ̀rọ̀. Ó ní ayọ̀ tó ń bá èmi gan ò expect ẹ̀ pa lè bá bẹ́ẹ̀ nílé Ifẹ̀. Ojú ti tọ̀tá, ojú ti tọ̀tá o, ojú á máa tì yín lọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bí ilẹ̀ yìí, tẹ́ ní ìran wa ò ní nísinmi, ojú á máa tì yín lọ ni. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó yẹ kó sọ, ayọ̀ yẹn dẹ̀ parẹ́ mọ́ nínú. Ìgbà táwa ń padà bọ̀ lánàá làwa ṣe mọ̀ pé ebi ń pa wá nínú ayọ̀. Ọláyọmí Kòìkì tún ṣe program lọ́gànjọ́ òru, mi ò lè oorun yẹ ò wá pẹ̀lú ayọ̀ pé ibi tó ti ní a máa lọ, a máa gbẹ̀tẹ́ bọ̀. Ibi tó ti ní a máa lọ, wọn bí apá wa kan máa kán, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀ pé orísun yín rèé, you can come at any time. Tí n bá ti padà lọ sí palace ni máa béèrè ìdílé ọjà ní Ilé Ifẹ̀. Ibi tẹ́mi ti jáde nìyẹn, ìdílé Ògún ni. Ògúnlákàyé ọ̀ṣẹ́ mọ́lẹ̀ olólè kángun ọ̀nà ọ̀run olómi sílẹ̀ fẹ́ jẹ̀wẹ̀ Jagunlabi láṣọ lé òfin mọ̀ ìmọ̀ ló fi ń bóra. Kí ló ṣe yín? Jagunlabi sọ̀rọ̀ lánàá nígbà tó dọ̀dọ̀ ọba kábíyèsí ọba Adésùà. Ó ní lóòótọ́ Yorùbá nation náà ń pè é, èdè wa ní, èdè gbogbo wa ní. Ó ní ṣùgbọ́n ayọ̀ tó ń bá pàdé, ayọ̀ tó ń bá pàdé ní pálásì bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ó ní òun ní káwọn tó kù má máa pè ní Yorùbá. Ó ní ṣùgbọ́n òun àtàwọn tó fẹ́ràn òun, Odùduwà nation nítòsọ wá papọ̀ ní oníṣẹ́ tó Odùduwà ṣe tí gbogbo wa fi àdọ́tò bàbá yẹ pé bàbá gbogbo wa ni. Kí ló dé? Gbogbo ẹnikẹ́ni tó bá ní tí Sunday Igboho ṣe lánàá ní pálásì bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tilé Ifẹ̀, Òun fẹ́ bíbí Sunday Igboho, ilẹ̀ máa lanu á gbé yín mì. Bó bá jẹ́ ijó ní Sunday Igboho jó ní palace Ọọ̀ni of Ifẹ̀ lánàá tó ń bí yín nínú, adániwáyé máa fi dá yín lẹ́bi, torí ẹ ṣe ìrànlọ́wọ́ kankan fún ìran Yorùbá. Ẹ ń bayé ìran yìí jẹ́ ni. Ṣùgbọ́n àwa ò ní gbà, àwa ò ní gbà. Sunday ò lọ́tàá, ọmọ Adéyẹmọ ò bá ní kankan jà, ọmọ Adéyẹmọ ò ní ẹnì kankan ní ọ̀tá. Ohun tó ń sọ náà ni wípé ẹja ṣera wa lọ́kan. Ohun tó ń sọ náà ni pé ẹja ṣera wa lọ́kan. Kí ló dé? Ṣé ìgbé ayé tí ìran Yorùbá ń gbé yìí, ìgbé ayé táwa ọmọ kóòtù òjíire ń gbé yìí, ṣé ó tẹ́ yín lọ́rùn ni? Ṣé ó tẹ́ yín lọ́rùn? Ṣùgbọ́n tẹ́yìn bá ti jẹ, ẹ̀ kàn lanu. Tẹ́ bá ti lanu, ọ̀rọ̀ burúkú á jáde lẹ́nu yín. Tẹ́ bá ti lanu, ọ̀rọ̀ burúkú á jáde lẹ́nu yín. Ẹ ní èrò àlàáfíà, ẹ ní èrò ìfọ̀kànbalẹ̀, ẹ ní èrò ìfẹ́ pé ó yẹ ká ṣera wa lọ́kan, pé nínú ìṣọ̀kan la fi lè jagun àjàyè àwọn Fúlàní yìí. Nínú ìṣọ̀kan la lè fi jagun àjàyè àwọn ọmọ yínmírín tí fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa. Tí ẹ rò pé Fúlàní nìkan ló fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa ni? Ogun níwá, ogun lẹ́yìn. Ogun níwá, ogun lẹ́yìn. Bàbá Adésùà, kábíyèsí Adésùà, ọba Mọdákẹ́kẹ́ lánàá, ó tún kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ pé ọba alálàáfíà ni, tó ń fẹ́ àlàáfíà gbogbo ìran kóòtù òjíire. Kí la tún wá? Ṣèbí ìfẹ́ yẹn ló yẹ ká jẹ́ kó máa fẹ̀, kó orúkọ ó rò wá pé orísun wa ìfẹ́ ni. Ìfẹ́, love tó ń fẹ̀, expand. Ah, èmi náà ti gbóyìnbó. Ẹ̀yin ọ̀tá yóò, ẹ̀yin ọ̀tá ìran yẹn dáràn. Ìfẹ́, love, ìfẹ́ tó ń fẹ̀, tó ń fẹ̀, expand. Ká máa expand lójoojúmọ́, ká máa expand nínú ògo, ká máa expand nínú àlàáfíà, ká máa expand nínú àṣeyọrí, ká máa expand nínú ìṣerere. Ṣùgbọ́n irọ́, ṣùgbọ́n irọ́, torí pé ẹ̀jẹ̀ mọ̀dàrú yẹn la fi bí yín, lẹ fi wùwà mọ̀dàrú. Tẹ́ ẹ bá padà lẹ́yìn Sunday Igboho, ìṣẹ̀dálẹ̀ ọmọ kóòtù òjìrè máa bí yín. Tẹ́ ẹ bá padà lẹ́yìn Sunday Igboho, ẹ kú bí ajá tí gbó tó kú tògbóró tògbóró ni. Tẹ́ ẹ bá padà lẹ́yìn ọmọ Adéyẹmọ, tó bá fi ṣe yín, kẹ́ tètè lọ́wọ́ ògùn lò, kẹ́ fi Sunday Igboho lẹ̀. Sunday Igboho yìí ṣẹgbẹ́ yín, ó ti jù yín lọ, torí pé ohun tó ṣe ẹ̀yin ò lè ṣe é. Ohun tó ṣe ẹ̀yin ò lè ṣe é. Odidi Sẹ́ríkì Fúlàní ló ní tí Sunday Igboho tó bá gbóhùn Sunday Igboho, òtútù ó mú àyà wọn á máa gbọ̀n gbẹgbẹgbẹgbẹ. Bàbá ìkan nínú àwọn ọba wa sọ lánàá pé tí Sunday Igboho bá wà ní ìlú, tó gbọ́ pé Sunday Igboho wọ̀lú, jìnnìjìnnì ọmọ àwọn Fúlàní wọn bẹ́ lúgbó. Ẹ rí yẹ ẹ pètè àlàáfíà tí ìran Yorùbá fi máa gbé ní àlàáfíà lórí ilẹ̀ tí Olódùmarè jogún fún ìran baba ńlá baba wa. Ṣùgbọ́n ọ̀tẹ̀ ni, kò lè jẹ́ ẹ̀yin, torí Olódùmarè mọ̀, ó mọ orú ìwà tó wà nínú yín ni òfin gbé ohun tó gbé fún Sunday Igboho ni òfin gbé lé yín lọ́wọ́. Ẹ máa tọ́lọ́dùmarè bá gbé lé yín lọ́wọ́, ẹ máa fi balẹ̀ Yorùbá jẹ́ ni, torí ìwà àmọ̀dàrú ní bẹ nínú ayé yín. Ẹ ní jèrè. Tẹ́ ẹ bá padà lẹ́yìn Sunday Igboho, ẹ ní jèrè, ẹ ní jèrè. Bàbá mi ọmọ wáyé, mo kí yín, ẹ kú ìsinmi èdìtà. Ẹ ní jèrè. Tẹ́ ẹ bá padà lẹ́yìn Sunday Igboho, ẹ ní jèrè. Ó lóun ò lè lájú òun lẹ̀ ká máa pa Yorùbá bí ẹni pẹran. Ókè, ọ̀pọ̀lọpọ̀ nínú yín fẹ́ kókó Bí wọ́n ṣe lè sẹ́yìn òdi yẹ kó dẹ̀ dákẹ́ mẹ́ kó máa gbé mbẹ̀. Irọ́ lẹ pa. Ọmọ Adéyẹmọ ń bọ̀. Ọlọ́run ti mọ̀ọ́mọ̀ yàn gẹ́gẹ́ bí mẹ̀sáyà wa Yorùbá. Ẹ̀yin lẹ́lẹ́ lè jà fún ìran Yorùbá lẹ́ni ilẹ̀ kóòtù òjíire ṣe ìran bàbá yín. Ẹ̀yin lẹ́ni Odùduwà ó yá owó lọ́wọ́ àwọn bàbá yín, kò san, lẹ́fẹ̀ẹ́ yarú ẹ̀ lára àwa ọmọ wọn. Ẹni Ògún lọ sóko pẹran wá, ó dájẹ́ torí ẹ̀ lẹ́fi fẹ́ yarú ẹ̀. Ṣùgbọ́n Sunday Igboho ní láéláé òun ò ní olójú òní lajú ẹ̀ lẹ̀kítà lùbọ̀ kò sí. Ló ń bí yín nú, ló ń bí yín nú, ló ń fọ́ yín lórí. Ẹ lè mọ̀ dí abájọ. Ògún máa máa pa gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá Sunday Igboho, Ògún á máa pa ni. Ọ̀rọ̀ yín ò fàdúrà mọ́, ò fojúbọ̀rọ̀ mọ́. Èpè lá máa máa gbé fún yín. À á ṣe èpè yẹn láàárọ̀, à á ṣe fún yín lọ́sàn-án, tó bá tún fẹ́ sùn lálẹ́, àtúnṣe pé gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró gẹ́gẹ́ bí ọ̀tá Sunday Igboho. Kì í ṣe Sunday Igboho ló kórìíra o, kì í ṣe Sunday Igboho ló bàjà. Gbogbo ilẹ̀ kóòtù òjíire ló ń bàjà. Ilẹ̀ tó bá ti ń tẹ̀ máa ru mọ́ lẹ́sẹ̀ kó máa gbé mi. A máa képe tì yín. Bí yá tí bí 10 nínú yín bá kú ní èdè, ẹ mọ̀ pé ìran Yorùbá tèmi ti yàtọ̀. Wọ́n fi ṣe yín ni. Kí ló dé tẹ́ ẹ̀ lépa àlàáfíà? Bíbélì wípé ó ní ẹ máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Kí ló dé tí ẹ̀yin ọmọ kóòtù òjíire, ọmọ tàdé pera wa lọ́mọ Yorùbá, tẹ́ ẹ̀ já lépa àlàáfíà láàrin ara wa, kí àárín àwọn ọba yẹ kó gùn ká má rí, kí ọ̀tá má rí àárín wọn, tó jẹ́ pé ibẹ̀ nínú ìṣẹ́gun wá wà? Ẹ ti gbàgbé pé inú ìrẹ́pọ̀ ní ìṣẹ́gun wà, inú ìrẹ́pọ̀ ní ayọ̀ wà, inú ìrẹ́pọ̀ ní ìfọ̀kànbalẹ̀ wà, inú ìrẹ́pọ̀ ní ògo wà. Tèmi àtẹ bá ní ìrẹ́pọ̀, tí ayọ̀ wa bá kún, o ò ní ra mọ́tò kí n máa kórìíra pé ẹ wò ó, ṣé ò nìkan mọ́tò tó jẹ́ pé ó máa ṣekú pa ni. Inú mi á dùn, inú mi máa dùn pé ó ra mọ́tò. Àjọ ń rìn ni ó ra mọ́tò. Màá inú tí inú mi bá ti ń dùn sí pé lágbájá ra mọ́tò, wọ́n ní abóníre yọ̀ kó máa retí ire títí ẹ̀. Ìyá mi Eunice Adélẹ́yẹ, ẹkú ìsinmi èní. Màámi, ẹkú ìsinmi èní. Àwọn ìyá Ìgbòho nìyẹn lẹ́kìtì. Adára fún yín, ojú òní tí yín màámi. Ẹni bá ti bóníre yọ̀, ire máa ń wọlé ìtọ́ ni. Àní tí gbogbo wa bá jọ wà lálàáfíà, tọ́ka wa balẹ̀, àní ríran rí ara wa, àní máa ṣọ̀tá ara wa. Ṣùgbọ́n bá a ti ń pa náà ìkan lẹ́yìn ọmọ àlè, ẹ̀yin ọmọ ìrankíran, ọmọ tápà lẹ́yìn rú náà míì síta. Bá a ti ń pa náà kan lẹ́yìn ọmọ wèrè, ọmọ tápà tí adániwáyé tó máa lù lálùwọlẹ̀, lẹ́tún rú náà míì síta. Bí a bá ti ń jèkuru kó tọ́láwo, ẹ̀yin ọmọ pàpàǹlágí ilẹ̀ Yorùbá, ẹ tó gbọ́wọ́ ẹ̀ sínú àwo, ẹ ṣòfò dànù ni. Kẹ́nikẹ́ni má ṣe yọ wá lẹ́nu mọ́, nítorí pé àwa ń ro apá Kristi káàkiri. Ẹni bá yọ Sunday Ìgbòho lẹ́nu, ogun ọ̀run máa yọ lẹ́nu, ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa yọ lẹ́nu. Ohun tó lọ ṣe nílé Ifẹ̀ lánàá, ẹni bá fi bí, ogun ọ̀run máa dìde, á gba ẹni tọ̀ lẹ́nu, ẹnu ẹ̀ máa wọ́. Ìdájọ́ gbígbóná máa sọ̀kalẹ̀ sórí irú ẹ̀yin èèyàn bẹ́ẹ̀ tẹ́ ń gbénú òkùnkùn, tẹ́ fẹ́ máa tàfà sínú ìmọ́lẹ̀. Kábíyèsí ọwọ́ adé, Aláàfin Ọ̀yọ́, yóò bá tèmi yàtọ̀ síta náà o. Ìran kóòtù tó kóòtù òjíire tèmi yàtọ̀ síta náà. Tá n bá tì yín, ẹ má tira yín o. Olórúkọ kì í fẹ́ kórúkọ òun ó bàjẹ́ o. You must find the way to protect your name. You must do everything to protect your name. Àwọn wèrè tí ń sọ̀rọ̀ káàkiri behalf of you, ẹ tètè pariwo síta pé ẹ̀ràn wọn, torí ìdájọ́ gbígbóná Ọlọ́run ò dá ọba mà, kò dá ìjòyè mà, kò dá ààrẹ mà, kò dá gómìnà mà, kò dá aláṣẹ ìlú mọ̀. Anybody ní tí ara Ọlọ́run bá sán, kò sí tí ò lè pa. Ara ń kan ìran Yorùbá. I have a family in Gómìnà land tó ti lé kúrò ní ìlú. Gbogbo Àjàṣẹ́ Ìpó yẹ, they are all my family. Tẹ́ bá ti dárúkọ Àjàṣẹ́ Ìpó, ẹ̀ dárúkọ Ìpótì, ẹ̀ dárúkọ Ìpókíà.
Ìtẹ́jọ́ di mímọ̀ pé ọmọ bàbá, ọmọ ìyá làwọn mẹ́tẹ̀ẹ̀ta. They are my family. Ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìgbómìnà ló fi ń jẹ mí lára. Ẹ sọ fáwọn tó ń tùtùkùtù lẹ́yìn yín pé kán lọ́ra, kán lọ yíwà padà. Ilẹ̀ Yorùbá máa rú mọ́ wọn lẹ́sẹ̀. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá máa bí wọ́n. Kán fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀, kán fi Sunday Ìgbòho lọ́rùn lẹ̀. Ẹ jẹ́ kí Sunday Ìgbòho ṣe títí ẹ̀. Ẹ̀yin ò sí níbi kí nǹkan da ohun èlò sí ìdìbàjẹ́ nìyí. A ti mọ̀ bí kí nǹkan bàjẹ́, kí nǹkan bàjẹ́ ló ń ṣe yín. A ti mọ̀, a ti mọ̀ yín lánàá, kì í ṣe pàṣẹṣẹ mọ̀ yín lénìí. Ohun èlò sí mọ̀ dàrú, kí nǹkan ṣáà máa dàrú nídìí ẹ̀ lẹ́yìn tí ń jẹ. Ẹ̀yin òjò jẹ àlàáfíà rí, ẹ̀yin òjò jẹ ìdùnnú rí, ẹ̀yin òjò jẹ ìfọ̀kànbalẹ̀ rí. Tọ́ba ti ní pé ibi ìkan dàrú, ìkan dàrú, ìkan dàrú, tọ́ba wádìí ẹ̀ dáadáa, ẹ̀yin náà máa bá bẹ̀. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ tètè lé wọn padà lẹ́yìn yín, ẹ tètè lé wọn padà lẹ́yìn yín. Ìtàn burúkú náà kọ nípa yín tẹ́ ẹ̀ bá mọ̀. Ìtàn burúkú náà kọ nípa yín, ìtàn burúkú náà kọ nípa yín sà. Ìtàn burúkú náà kọ nípa yín tẹ́ ẹ̀ bá mọ̀ sá o. Ẹ tètè lé wọn padà lẹ́yìn yín. Yorùbá ní má fọkọ mi dọ́nà, ìjọ kan lèèyàn máa ń kọ́. Olójú ò ní jẹ́ kójú òun ó fọ́. Ní Yorùbá fi máa sọ pé igi gàgàrà má gún mi lójú, òkèèrè la ti ń wò. Igi gàgàrà má gún mi lójú, òkèèrè la ti ń wò. Ẹ̀yin ò ready láti pète àlàáfíà, to preach the peace for the Yoruba race, to preach the unity for the Yoruba race. Ẹni tó lòun ṣe tán pé nínú ìfẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta mo fẹ́ bẹ̀yàn kan jà, mo wá sọ fún olóyè lágbájá, máa fúgbẹ́ èrí ń bẹ lọ́wọ́ mi. Ó ní bàbá Èkìtì ṣe bẹ́ẹ̀ mi náà ń bú brọ́dà mi tán pè ní ayé kò tọ́. Ó ní ṣe bẹ́ẹ̀ mi náà sọ̀rọ̀ sí. Ẹ má jà bára wa jà. Ìjà tá à ń bára wa jà yìí làwọn Fúlàní ń lo afẹ́ni yẹn náà ń lò, náà fi ń bayé, náà fi ń ba nǹkan jẹ́ mọ́ wa lára. Mo wá wò pé ǹgbà wo ni Ìgbòho di pásítọ̀ tó di àáfà tí ń píríṣì? Ó lè dà bàbá Èkìtì, ó lè dàbí kákóra wa papọ̀ tá a bá pọ̀. Ìgbà yẹn la fi lè achieve what we are looking for. Ẹ̀yin dìde, ẹ̀ ń tùtùkùtù nígboro ẹnu. Ẹ̀yin ọmọ ìrankíran, ọmọ àlè. Wọ́n pè yín ní wèrè, ẹ̀dẹ̀ ń wùwà bí wèrè. Wọ́n pè yín ní wèrè, ẹ̀yin náà wá lọ kó àkísà kọ́rùn. Wọ́n pè yín lólè, ẹ̀ ń gbọ́mọ ẹran kọ́rùn. A ti gbọ́ ìtàn pé rádaràda bẹ́yẹn náà ni bàbá yín ṣe tó tó fi kú. A ti gbọ́ ìtàn níbi tí ènìyàn ti ń jáde tá a fi ń pè ènìyàn ní ọmọ ìdí méjèèjì ẹ̀ ní bíbí ire lẹ fi ń dúró kí ìran Yorùbá ó dàrú. Leave Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho èlò. Ayé ń fẹ́ bàbá Ṣokotí ní ó ní ẹni tó bá ti ń bá ọ, ẹni tí inú Ọlọ́run ń dùn sí, táyé ń fẹ́, tó bá ti ń bàjà, ó ní ó bọ́ Ọlọ́run jà ni. Ayé ń fẹ́ Sunday Ìgbòho. Bàbá wa ò ní ìrìṣà sọ kankan lánàá. Wọ́n ní nígbà táwọn pàdé Sunday Ìgbòho ní Ìjẹ̀rò Èkìtì, wọ́n ní àwọn sọ̀rọ̀ lọ́wọ́ láriwo yẹn bá balẹ̀ gbù pé àwọn èèyàn ò tiẹ̀ gbọ́ títí wọn mọ́. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, pé àwọn sọ pé ọmọ irúnmọlẹ̀ rèé. Ìkan nínú àwọn akọni ìgbàanì ló padà dé yìí. Ìkan nínú àwọn ojúlówó ọmọ Oòduà ló padà dé yìí. Bàbá yẹn ní bó ṣe pariwo, bó dẹ̀ ṣe dìde báyìí tó lọ, ó ní àgbo yẹn dá wọn wá ní yes, pé ọmọ Oòduà náà ló ló ìgbọ̀rọ̀ lẹ́nu bàbá ẹ̀. Kí la tún wá? Wèrè níyín ni, ẹ̀sìn wín ni, ṣé àtọ̀ wèrè náà fi bí yín ni? Àbẹ́ ẹ ti kú rí?
Bẹ́ẹ̀ báyìí kúrí àbí ẹ fẹ́ kọ́kọ́ ó pa yín lójijì. Ọ̀rọ̀ yín ò gbójúbọ̀rọ̀. Ara ń ka wa táwa lé, ara ń kan wá, ara ń kan wá. Ìlú yóò ṣe kò ah, we don't want to continue like this. We táwa lé, we don't want to continue like this. Ọ̀sán ò ní lè sùn, alẹ́ ò ní lè sùn lẹ́rù lórí ìbẹ̀rù. Bàbá ẹ máa bọ̀, wọ́n ti ń dábọ̀ màálù, wọ́n ti kó màálù wọn bọ̀. Àjàgùn lọ́sàn-án, àjàgùn lóru, torí pé wọ́n ń lu ẹ̀yìn kan láti máa da àárín ìran ọmọ aládé rú. Kí bàbá Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé, kó rántí wípé orílẹ̀-ẹja ti ń bàjẹ́. Àwọn tó yí yín ká tó ń wùwà ẹ̀hànà lẹ́yìn yín, I know you may not send them. Orúkọ yín náà fẹ́ bàjẹ́. Ẹ̀yin ni kẹ́ ẹ pè wọ́n sí àkíyèsí. Ẹ má bà mí lórúkọ jẹ́, ẹ má bà mí lórúkọ jẹ́. Ẹ rí ìdákúdá ti dálẹ̀ lẹ́nu gbàtẹ́ gorí oyè pé ká má bà yín lórúkọ jẹ́. Ẹ fi Sunday Igboho lẹ̀. Olóore wa ni o, aláàánú wa ni. Tó bá ṣeé ṣe, àwa Èkìtì fẹ́ gbà mọ́ gbogbo ọmọ Oòduà lọ́wọ́, kákọ́ lérin gidi sí lẹ́kìtì bíbẹ̀, kó máa gbé tí kó máa gbé, kó máa mí, torí àwa mọ rírì oore tó ṣe la fi ń sọ wípé if you are a real genuine ọmọ Èkìtì, tó bá dalẹ̀ Sunday Igboho, bí ìgbà tẹ́nìyàn bá dalẹ̀ Olódùmarè ni, bí ìgbà tẹ́nìyàn bá dalẹ̀ Olódùmarè. Olóore wa ni, mẹ̀sáyà wa ni. Iṣẹ́ tọ́lọ́run ràn yẹn, ó máa jẹ ẹ̀yin náà. Àwọn bàbá yín ní ò jẹ́ káwólọ́wọ̀ ó jíṣẹ́ tí Olódùmarè rán sí ìran Yorùbá. Àwọn bàbá yín ni a ti gbọ́ nínú ìwé ìtàn. Àwọn bàbá yín ni ò jẹ́ kí Awólọ́wọ̀ oríṣẹ́ yẹn jẹ́ bọ̀tẹ́lẹ̀ máa jẹ́. Àwọn bàbá ìgbà yẹn tó yẹ kó kojú àwọn bàbá yín, kó kóná ti àwọn bàbá yín, kó képe tí wọ́n dákẹ́. Ṣùgbọ́n àwa tòní ò ní dákẹ́. We will not darkest. Òyìnbó yẹn ti ń bọ̀ díẹ̀díẹ̀. Ẹ dáràn tẹ́bálẹ̀ ní fi Sunday Igboho lọ́rùn lẹ̀, ẹ dáràn. Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, gbogbo ohun tí ọmọ Adéyẹmọ ṣe ní Ilé Ifẹ̀ lánàá, gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi bí, á rí ìbínú Ọlọ́run, á rí ìbínú Olódùmarè, á rí ìbínú àwọn tọ́lọ́run ọba mi tó kọ́kọ́ sọ̀kalẹ̀ sórí ilẹ̀ tá a wà yìí. Á rí ìbínú ilẹ̀, á rí ìbínú atẹ́gùn, á rí ìbínú omi. Gbogbo ohun tọ́lọ́run dákọ́ tó dá ènìyàn, ẹnìyẹn, àwọn ìpéjọpọ̀ yẹn máa rí ìbínú ẹ̀ tẹ́ ẹ̀ bá fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Kí ló dé? Ṣé ẹ̀ṣẹ̀ ní kéèyàn kí ara ẹ̀? Ókè, ẹ lè mọ rírì oríkì nígbà tó jẹ́ pé ọmọ àlè níyìn. Ẹ lè mọ rírì oríkì. Ẹ lè mọ rírì oríkì ìgbà tó jẹ́ pé ọmọ àlè, ọmọ àlè ní, ọmọ àlè ò ní oríkì. Níbo la fẹ́ kì wọ́n sí? Ọmọ àlè ò ní oríkì. Àwọn ọmọ àlè, mo tún tún sọ, wọn ò ní oríkì. Bẹ́ẹ̀ bá dé Ẹ̀gbá, Ẹ̀gbá máa kíra ẹ̀ lórí ẹ̀ máa wú. Bó jẹ́ Ìjẹ̀bú ni, bó jẹ́ Yewa ni, wọ́n á kíra wọn lọ. Ẹ wá dé Èkìtì, Èkìtì ní general oríkì. Ìdílé kọ̀ọ̀kan tó wá ní, agboolé kọ̀ọ̀kan wá ní general oríkì. Ìlú ẹbí kọ̀ọ̀kan tó wá ní general oríkì. Tó bá ti dé Èkìtì, àwa ní àwa lọ́mọ Èkìtì, ọmọ olókè méjì, tábó takọtabo. Àwọn ọmọ àlè wọn lóríkì ní wọn ò fi mọ pàtàkì oríkì. Káre ọ̀run rẹ Barrister, á kì ẹ́, orí ẹ̀ máa wú. Wọn lóríkì, olórí bú ni wọn. Wọn lóríkì, ọmọ àlè ni wọn ò fi mọ ìtumọ̀ tó pè lóríkì. They did not know the importance of oríkì. They are not a genuine, authentic ọmọ káàárọ̀ oòjíire. Tó bá jẹ́ genuine, authentic, original, wọ́n á mọ oríkì pé tó bá jẹ́ genuine lóòótọ́, ó lè sọ̀rọ̀ méjì kó má kí oríkì ara ẹ sí. Àwọn wọ́nranwọ̀nran, wọ́n ṣe wọ́nranwọ̀nran kiri.
Àwọn ọmọ àlè wọ́n ṣe bí ọmọ ọkọ. Àwọn ẹranko nínú ènìyàn. Ẹ jáwọ́ lọ́rọ̀ Sunday Igboho. Àwa kan ò ní gbà, àwa kan ò ní gbà o. Bẹ́ẹ̀ bá ti ń gbé wá làá máa gbé fún yín gbígbóná. Mo máa ní ká má jà, á ní jà, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Sunday Igboho, a máa jà. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹjọ́ sọ̀rọ̀ ẹnu ẹ̀, ẹjọ́ sọ̀rọ̀ ẹnu ẹ̀. A mọ̀ pé inú yín ò dùn bó ṣe ń padà bọ̀, ó dẹ̀ máa wálé. Gbogbo ẹni bá ti ní pé kí Sunday Igboho má padà wálé, kò ní í dé bá lé, kò ní í dé bá. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti sọ pé kí Sunday Igboho má padà wọlé, kò ní í dé bá yín. Ẹ̀ ti kú. Èyí tí ò bá kó á di tá ń wọlé, ọ̀run máa gbójú lọ́wọ́ ẹ̀, ọ̀run máa gbọ́wọ́ àgbẹ̀sẹ̀ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á sọ di yín darọ́. Ẹ̀ di tá ń wọlé láṣẹ Olódùmarè, láṣẹ ẹni tó ṣílẹ̀kùn ọjọ́ òní tó ń tan ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ayé yín máa dòkùnkùn lójijì ni tẹ́ ẹ bá fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn sí ìran Yorùbá, ẹ̀jẹ̀ ó jẹ́, ẹ̀jẹ̀ ó jẹ́. Adọ́dọ̀ yín, bàbá adọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́, ó kí oríkèé ara ẹ̀ ń bẹ̀. Adọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, ó kí oríkèé ara ẹ̀ ń bẹ̀. O gbogbo àwọn Ìbàràpá, ó kí oríkèé ara ẹ̀ ń bẹ̀. Kí ló ti wá dé? Ó yẹ kí bàbá wa Aláàfin Ọ̀yọ́ kẹ́ ẹ ti mọ̀ pé àwọn wọ̀nyí fẹ́ sọ yín lẹ́nu ni. They want to spoil your name. Mi ò gbóyìnbó. Wọ́n fẹ́ bà orúkọ yín jẹ́ ni if you allow them. Orúkọ yín, gbogbo eléyìí tọ́tọ̀ yìí, orúkọ yín, orúkọ yín náà wọ́n mọ̀ fi sẹ́nu. Ọba Akeem Ọwọ́adé ni o, ọba Akeem Ọwọ́adé ni o. Ẹ ṣe pé wọ́n pé ká má bà yín lórúkọ jẹ́ mọ́. Ẹ pè wọ́n ká má bà yín lórúkọ jẹ́ mọ́. Àbí inú yín dùn tí bí Fúlàní ṣe ń rí ọmọ Yorùbá mọ́ ṣe ń rẹwà bí ẹni rẹ́lá? Enough is enough. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Kò bú ọba kankan, oríkèé ara ẹ̀ ló kì. Kì í dẹ́ ṣe pé ó ṣe, kì í ṣe pé oríkèé yẹn ṣe wà nílé ayé lénìí. Kì í ṣe pé Sunday Igboho form oríkèé yẹ. Ó kí oríkèé ara ẹ̀ ní pé òun ọmọ ládé ládé ládé. Àní Aláàfin ò ládé, adé aládìgún la gbà fáláàfin. Ṣẹ̀ṣẹ̀ wà mẹ́ni. Ó ní ọba Aláàfin, bàbá Aláàfin Ọ̀yọ́ ò lè sọ ìtàn kán má sọ ìtàn bàbá òun ní kò jọ́, kò jọ́. Ṣé èèyàn máa fi ibi ṣó lóore ni? Tẹ́dẹ̀ ń yí, tẹ́dẹ̀ ń yí. Ó bu Aláàfin ni o, ó bu Aláàfin o. Ìgbòho ti yẹ̀yẹ́ Aláàfin ní palace Ọọ̀ni of Ọ̀nìrìṣà. Kà á dáa fún yín. Òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn. Òfò àgáràndì yìí nísìmí, ẹ̀ ní nísìmí. Gbogbo ẹ̀yin kẹ́ni tẹ́ bá ti ní pé ẹ ní jẹ́ kí Sunday Igboho ní ìsinmi, ẹ ní nísìmí, ẹ ní nísìmí. Mo yín bọ̀, mi ò tí ì dé. Á dára fún yín, ojú òní tì yín o. Èrè lobìnrin jẹ́ lábọ̀ ọjà. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ ọkọ kóòtù òjíire, ẹ máa jèrè ni, ẹ máa fèrè jẹ̀kọ, ẹ ní bólórí burúkú dówó papọ̀. Ọmọ àwọn ọmọ àlè wọn ò ní ríbù jẹ yín. Bọ́n máa ti ń gbé wá, jẹ́ ká máa képè tí wọ́n, ká fèpè lé wọn kúrò ní ilẹ̀ bàbá wa. Àwọn àtọ̀húnrìn wá, ẹ gbọ́ mi bí, àwọn àtọ̀húnrìn wá, àwọn táwọn bàbá wa gbà lálejò, lára wọn ogun ló lé wọn wá títí ilẹ̀ kòtù òjíire, táwọn bàbá wọn fún wọn nípa ẹ̀yìn náà ṣàlá máa ló bẹ̀yẹ. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ àwọn di ọmọ oní nǹkan mọ́ wa lọ́wọ́, àrà máa sán pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ní tẹ́ ẹ bá fi Sunday Igboho lẹ̀, tẹ́ ẹ bá jáwọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho, àrà ó máa sán pa yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ó lóun fẹ́ ìfẹ́ láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ìgbà kan náà gbé jáde síta, ó ti lọ jọyìn olóṣèlú ni o, àwọn olóṣèlú yẹn ni o, ó ti lọ jọyìn olóṣèlú. Ńgbà tó pẹ́, wọ́n ní wọ́n tún fẹ́ lo àgẹ́sì Tinubu ni o. Ẹ ya wèrè ṣá o. Brother mi Ibrahim Yusuf, èpè yóò pọ̀. Ẹni bá tọ́ sí èpè, ká fèpè fún. Ẹni bá tọ́ sí àdúrà, ká fàdúrà fún. Wọ́n ń yọ wá lẹ́nu. Gbogbo ẹni bá dẹ̀ ń yọ ìran kóòtù òjíire lẹ́nu, Kí Olódùmarè kó bá wa yọ wọ́n lẹ́nu. Ẹni bá lòun ò ní jẹ́ ká ní ìfọ̀kànbalẹ̀, kọ́lọ́run má jẹ́ ká ní ìfọ̀kànbalẹ̀. Ohun tó gbìn náà máa ká, òun náà ń ká lọ́wọ́lọ́wọ́. Mo kí yín, ẹ kú ìsinmi ní gbogbo ẹ̀yin ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé, àṣírí yín ò ní tú. Ẹ ní ìsinmi o, àwa la máa borí wọn. Bó ti wù ká lágbára tó, a máa borí wọn. Ẹ má jẹ́ kẹ́rù ó bà yín, a máa borí wọn, a máa borí wọn. Àwa la máa borí. Àwa ni ọmọ oníkan, àwa lọmọ oníkan, àwa la nílẹ̀, ilẹ̀ bàbá wa ni. Wọn lè borí àwọn ọmọ àlè ò lè borí wa, torí àwa la máa borí wọn láṣẹ Olódùmarè. Ìkeke ní máa lékè igi, á lékè ọ̀tá, á lékè. Ìní ọjọ́ ìsinmi, ẹni bá ti ní kí ìran kóòtù òjíire Yorùbá, ọmọ Oòduà, ká má ní sinmi, àrọmọdọ́mọ wọn ò ní ní sinmi. Èpè kọ́, èpè kọ́. Ṣùgbọ́n ẹ̀yin tèmi, ẹ máa lépa àlàáfíà. Ẹ jẹ́ ká lépa àlàáfíà láàrin àwọn ọba yẹ, kẹ́nu wọn kò, káwọn ọba wa mọ̀ pé ìgbé ayé tá à ń gbé kì í ṣe ìgbé ayé tó yẹ ká máa gbé. Táwọn ọba wa bá ti ṣe normal, ọ̀nà àlà ìsílẹ̀ ni, ìsílẹ̀ la máa wọlé sáàrin wọn. Mo tún dúpẹ́, mo fa àkókò ìdúpẹ́ lọ́wọ́ kábíyèsí olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá fún àpọ́nlé tẹ́ fún ọmọ yín lánàá. Ẹ má jẹ́ àpárọ̀ tanra wa jẹ o. Àpọ́nlé yẹn pọ̀. Ó yẹ kínú bí àwọn kan, ó yẹ kínú bí àwọn kan. Ó ti pẹ́ kì í dẹ̀ sígbà àkọ́kọ́ rèé. Nígbà yẹ ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho, ẹ pàtẹ́wọ́ fún Sunday Igboho. Àṣé secondary nìyẹn. Bàbá ń gbé yunifásitì ń bọ̀ lọ́nà. Ìyẹn yunifásitì yẹn, PhD ni bàbá gbé jáde lánàá. Lánàá ni Sunday Igboho gba PhD lọ́wọ́ bàbá. Ó pọ̀ adára fún yín bàbá. Ẹ kó wa jẹpẹ́, ẹ kó wa jẹpẹ́. Onírìṣà, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, bínúbínú kó máa bínú, kí pẹ̀kẹ̀pẹ̀kẹ̀ kó máa pẹ̀gàn. Ohun tọ́lọ́run ọba mi ò pé mo tún tún sọ lẹ́ẹ̀kan sí o. Èyí tẹ́ ti ṣe sẹ́yìn àti fojú fo. Ẹ má bínú Sunday Igboho lọ́lọ́ ètò àwáyé o. Ẹ ó lọ sọ́dọ̀ onírìṣà, tá a bá tún lọ sọ́dọ̀ ọba kan lọ́la tí Sunday Igboho bá tún sọ̀rọ̀, tẹ́ bá tún sọ kàtìkàtì, àá tún képe síta. Èkìtì àti Ìjẹ̀ṣà ló lè pe pẹ̀lú Àkúrẹ́ o. Ó ń bẹ lẹ́nu wa ni o, tí tó jẹ́ pé bàbá ti bù síta báyìí, ọ̀run máa sáyẹ̀nsì ni. Ẹ má bínú Sunday Igboho. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ lólé ayé yín ní ìrọ̀rùn, ẹ má bínú Sunday Igboho.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.